Ọmọ ìyá mi, how far now?
Man, you are just too noisy.
Wọ́n rán lélẹ̀. Fake. As money no dey, we move. Agbe body, we move. As raba no dey jọ, we move. Eh? A ní pé mo move. As I no get babe, I move. Eh? Eh? I move. Mo lè wá para mi, I move. Wọ́n á gbà. Ẹ̀rùkú ló ń ṣá. Ẹ̀rùkú tó ń gbé dọ́bù bàrẹ̀ wọnú chọ́ọ̀chù. Ẹ̀rùkú tó já. Wọ́n á gbà. Wọ́n á gbà. Ẹ̀rùkú ló ń ṣá. Ẹ̀rùkú tó ń gbé dọ́bù bàrẹ̀ wọnú chọ́ọ̀chù. Ẹ̀rùkú tó já. Tó bá lówó iPhone, tètè ló Tecno. Tó bá gba wáyà, tètè ṣe prayer. Tó bá ní kébé, ó lè mú pọ̀npọ̀n. Mo máa fà rí life. Pẹ́lọpẹ́ filter. The hustle go pay, everybody pray, everybody making money, I'm very straight. Can I be the one? She calling me fake. Ó dé àgbà pọ́nrán mi the other fucking day. Tó bá lówó data, ó lè ṣe night up.
We move. We move.
Ọmọ pásítọ̀ gan ṣaṣẹ.
We move.
Àwọn gan mọ what's up.
We move.
Bẹ́ẹ̀ fún wa lọ́ọ̀dẹ̀.
We move.
Bẹ́ẹ̀ fún wa lọ́ọ̀dẹ̀.
We move.
A ṣì máa connect. A dẹ̀ máa collect. Ọ̀rọ̀ mélòó mo ti sọ tó tún kolo bá? Bọ́ọ̀lì mélòó mo ti ṣe tó tún wà lọ fà? I dey hustle every day only for the bag. Come minimize, come minimize now. Wọ́n á gbà. Ẹ̀rùkú.